Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gidigbo gidigbo ee, gidigbo gidigbo ee, wọ́n ti ń tẹ̀sẹ̀ bójú ara wọn lọ́tún lọ́sì. Gbàgbó ó ti ń ṣẹlẹ̀, ó ti di wọ́ wọ́ wọ́. Ah! Joseph Alọ́ba, ah, ẹ̀ṣẹ̀ sí bàbá Mohbad, ẹ̀ṣẹ̀ sí Awọ́rò. Joseph Alọ́ba, ẹ̀ṣẹ̀ sí, ẹ fira yín, ẹ fi ṣẹ̀ sí, ẹ fira yín ṣẹ̀ sí Awọ́rò lórí ikú ọmọ yín. Ẹ cash out lọ́sùn lọ́sìn, ẹ cash out now. Àwọn supporters yín, people like Bukky Jesse, people like Rich Grace, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. They are now threatening you that if the DNA test become positive, they will buy you. Has it got to that? Ẹ rí mọ́kọ́ ẹ ti ṣẹ̀ sí Joseph Aloba. Joseph Aloba, you didn't saw it coming. Bẹ́ẹ̀ sì lẹ́ máa ṣe gbẹ̀yìn. Oṣù kẹta ti ń sọ fún yín pé ẹ máa padà ṣẹ̀ sí ni. Ẹ̀sìn yín ti dé o, ẹ̀dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa ṣe ẹ̀sìn òun lójú pálí, kì í ṣe dọ́sìn dọ́sìn o, box box lẹ máa fi ṣe sí. Bukky Jesse, kí ni tiyín gan? Ọ̀rọ̀ ó tójú sùn bí o. Ah, Mama Rich Grace, kí la gbé, kí la jù, kí ni tiyín? Inú ṣàbí back to back nígbà tó ṣáà ti sọ pé wọ́n fẹ́ ṣe DNA test tán ti grant Joseph Aloba. Ṣé bẹ́ẹ̀ náà lẹni kó sùn wù mí bẹ́ẹ̀ fẹ́ ṣe DNA test? Ọmọlọ́mọdé ti gbà láti ṣe DNA test. Adájọ́ tẹ̀ ti dá pé oníkàlùkù lọ ṣe bọ̀kan bójú tó, pé gọ́ọ̀mẹ̀ntì máa bójú tó DNA test ẹ fẹ́ ṣe. Àtìgbà yẹn lélẹ́yìí o ló ti di gbàgbós. Bukky Jesse, wọ́n ní tí DNA test tó bá jáde positively pé Mohbad ló lọ́mọ, pé ah.